Àwọn èèyàn wa tẹ̀ jí fún ẹni ká dá wọn padà. Yorùbá Nation la fẹ́.
Mo where I go go.
Àríṣẹ́ ṣe àkàwé àríṣẹ́ láì yẹ ìsìnkú tó ti kàwé tán àríṣẹ́ ebi ń pa wá ọmọbìnrin wa wọ́n ti sọ wọ́n di ránṣọ́ níbi àríṣẹ́ ni ọkùnrin wa wọ́n lọ sí Yorùbá ẹni Ìgbòho wọ́n sàwọn obìnrin wa dolóṣó, wọ́n sàwọn obìnrin di yahoo, wọ́n fẹ́ pa wá tán ni. Àwọn náà pa Rótilé, àwọn náà pa Bíọ́lá, àwọn náà pa Mọ́rítàlá. Olórí ikú ni wọ́n, ọlọ́kùnrin wa lẹ́rú ni àwọn òní ọkọ̀ ẹrú àṣẹwú mọ́ àwọn òṣèlú mọ́.
Ráìsì wọ́n lu, gàrí wọ́n lu, gbogbo ẹ̀wọ̀n. Mo bímọ obìnrin mẹ́rin, mẹ́rẹ̀ẹ̀rin yóò lóṣó. Mo bímọ ọkùnrin méjì, méjèèjì yan yahoo. Kí ló ń pè ní yahoo yahoo? Iṣẹ́ ìjọba wa ni o. Ilé ti yá, ilé yá báyìí o. Ọmọ Oòduà, ilé ti yá. Dáàbà mọ bí ààrẹ, ó yẹ ká ronú, ó yẹ ká rorí, ó yẹ ká padà sílé. Ìyá yìí pọ̀ jù, ẹjẹ́ àgbàrá wa pọ̀ jù yà o. Ọbásanjọ́ olè, Buhari olè, Tinubu olè, gbogbo àwọn olórí wa olè. Àpárá wọn ni wọ́n jà fún. Ikú ìdí èyí, afẹ́ pín, kó kálukú pín, kó kálukú kó pín, kí ó lé kó kó lé kí àwa Yorùbá.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà,
Ìbá yín ṣòro, ìbá yín lòdì o, ẹ jẹ́ kí bàbá ṣe o, ẹ jẹ́ kí bàbá ṣe o, ẹ jẹ́ kí bàbá ṣe o.
Ẹgbẹ́ microphone wa. Ọmọbìnrin ṣaṣẹ́wó, ọmọ ọdún 9 wọn torí owó, kí ló dé? Ṣé kọ́ bá wa gbowó oṣù ni? Ṣẹ́rú ló bá ní? Apàṣẹ ni, ọba ìjọba lórí ìlú. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì. Onílẹ̀ ọmọ ọlọ́wọ́ yìí.
Ta ló lead protest? Ta ló lead ẹ̀? Ẹ ṣe jàre. Ní kí ni a bá ṣẹlẹ̀ dé?
Ẹni sùn, ẹ jẹ́ gbọ́.
Ẹ jẹ́ mọ̀ ẹ jẹ́ mọ̀
Máìkì yẹn dà.
Ẹni ká gba máìkì wa.
Wọ́n máa gba máìkì yẹn.
Ẹ jẹ́ ká gba máìkì wa. Wọ́n ní ká gba
Ẹ̀ẹ́dọ́ olórí ẹni yìí náà.
Olórí ni wọ́n.
Ẹjọ́ tó bá máa jà lórí máìkì yìí. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni tó mú máìkì wá rè é, òun ló ní máìkì. Ẹni sùúrù, ìkọ́nà ní wá.
Kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Bàbá wa tí mo fi Ìbàdàn Ìbàdàn dárúkọ wọn. Bàbá wa Aláyélúà Ọba Sọ́líù Adétúnjì Adéògùn. Kábíyèsí ní kí n kí yín káàbọ̀ sí ààfin. Wọ́n ní ní agbára Ọlọ́run, àdúrà gbogbo yín ó gbà. Wọ́n ní ibi tí àdúrà yín gbàdé, wọ́n ní kò ní takú síbẹ̀. Wọ́n ní gbogbo ìjà àjàgbára tá à ń jà yìí, Ọlọ́run ó yóò ràn wá lọ́wọ́, yóò mú adé ilẹ̀ lérí. Kí a tó mú èèyàn bíi mẹ́ta àbí mẹ́rin kan rí bàbá torí ibẹ̀ yẹn kéré púpọ̀. Ṣé ń gbọ́? Bàbá ní kí n kí yín lọ́pọ̀lọpọ̀. Bàbá ní kí n sọ fún yín wípé irọ́ pátápátá gbáà ni àwọn èèyàn sọ pé àwọn gbowó lọ́wọ́ ẹnìkẹ́ni.
Ẹ ní sùúrù ẹjọ́.
Wọ́n ní àwọn ọba 50 million ní èjì 92. Kí ni àwọn fẹ́ fi owó ṣe ní èjì 92? Ọmọ làwọn fẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bí ni, àbí ilé làwọn fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́, àbí mọ́tò ni àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí rà ní àkókò yìí? Lóye yóò bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, Sunday Igboho, ilẹ̀ Ìbàdàn ló ń gbé, ilẹ̀ Ìbàdàn ló ti ń ṣe eré. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé wọn náà. Gbogbo yín náà ọmọ Olúbàdàn nìyí. Èyí òwúlẹ̀ ní láti jẹ́ ọmọ Ìbàdàn kó tó jẹ́ ọmọ Olúbàdàn. Ó sì jẹ́ nǹkan tí ó báyàn lọ́kàn jẹ́ wípé àwọn kan máa gbé sùmọ̀mí irú rẹ̀ 50 million. Kò dùn mọ́ wa nínú wípé irú Sunday Igboho àgbà 50 million lé lórí fún kínni. Ẹni tó bá ń ṣe dáadáa, kódà kọjọ́ ọmọ burúkú kì í sọ ọmọ burúkú, kọ́ àti ọmọ burúkú ló ń tàn pa àgọ́dọ̀ pápá fẹ́ gbọ́ lórí ẹ̀, torí pé iye ayé èèyàn kò ṣeé di èrè rárá. Bàbá wa ní kí n sọ fún yín wípé ní agbára Ọlọ́run gbogbo yín ò ní ṣìṣe. Wọ́n ní inú àádùn fẹ́ wá síbí ìtẹ́ ẹ fẹ́ kí àwọn ó ṣe nínú àwọn dìmáàtì yín láti bá wọn pe àwọn tó wà lókè, wọ́n láwọn ó pè wọ́n. Wọ́n ní ní agbára Ọlọ́run. Wọ́n ní ní agbára Ọlọ́run.
Ẹ aláwọ̀ media kò tẹ̀lé yín. Ẹ aláwọ̀ media kò tẹ̀lé yín. Ẹ gbọ́, wọ́n media kò tẹ̀lé yín.
Èèyàn mi, ẹ sì lẹ́tọ̀ọ́ tó máa wọlé. One, two, one, two, wait now, wait.
Ẹ dúró. Ẹ jọ̀ọ́,
Ẹ dúró, àgbà wọ́n ti aṣọ pé èèyàn mẹ́ta ní tẹ̀lé ṣùgbọ́n àgbà èèyàn mẹ́fà láyé tí wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí tí yóò sì dá lọ́pọ̀lọpọ̀.
Àánú bí àánú mọ́mọ́. Káwọn àkílẹ̀ kírímìnà fẹ́ jáde tó wá ní bàbá wa ní.
Bí ọba ń jọba bàbá ní bá dé bá.
Bàbá ń jáde bọ̀, bàbá ń jáde bọ̀, bàbá ń jáde bọ̀.
Bàbá wọn gbà wá, wọ́n gbà wá, wọ́n gbọ́dọ̀ jìyà, kọ́mọ náà tún jẹ, wọ́n dákun wọ́n gbà wá kalẹ̀.
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn bàbá wa bàbá wa,
Wọ́n jẹ́ àbúrò ìta, Boko Haram pa Nàìjíríà, wọ́n ti wọlé sí Nàìjíríà, Boko Haram ti wọlé, gbogbo ẹ̀sìn ọ̀fun wọn fi ọ́lẹ̀. Boko Haram ti wọlé o, Boko Haram ti dé tòsí o.
ISWAP bẹ́ẹ̀ o, SK wà ń bẹ̀ wọ́n rí kọ́kẹ́ sí o.
Boko Haram
Wáyé mú wa mọ́ o, peaceful protesters ni wá o. Peaceful protesters ni wá, ẹ̀tọ́ wa lábẹ́ òfin là ń béèrè fún o. Wọ́n ò ní kó wá sí láti wọlé mọ́ o. A ò fi ń ṣe ẹnì yẹn. Wọ́n yé tí wọ́n mọ́ ságo mọ́. Bàbá wa la fẹ́ ní kọ́kọ́ lásìkò abẹ́ bá wọn sọ̀rọ̀ abẹ́ bá wọn gbogbo.
Bàbá làwọn akébá o.
Ọmọ Yorùbá, ẹ sún sẹ́yìn, ẹ fi bẹ̀rẹ̀ sílẹ̀. Ẹ fi ojú ọ̀nà yẹn sílẹ̀. Ẹ fi ojú ọ̀nà yẹn sílẹ̀. Ẹ fi ojú ọ̀nà yẹn sílẹ̀. Ẹ wá sí ẹ̀yìn spíkà. Ẹ jẹ́ kí everybody wá sí ẹ̀yìn spíkà báyìí. Ẹ jẹ́ kí wá sí ẹ̀yìn spíkà. Ẹ wá sí ẹ̀yìn spíkà.
Lẹ́yìn spíkà yẹn ó bẹ́tà.
Ẹ jẹ́ kí everybody wá sí ẹ̀yìn spíkà yìí. Ẹ wá sí ẹ̀yìn spíkà mo ṣe dúró. Ẹ sún sẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn. Ẹ sún sẹ́yìn. Ẹ sún sẹ́yìn báyẹn. Ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn. All press, ẹ máa bọ̀ lẹ́yìn spíkà bí mo ṣe dúró yìí. Gbogbo ẹ tó bá fẹ́ record kó wá sẹ́yìn bí mo ṣe dúró yìí.
Ẹ sún síbí báyìí, all press.
Ẹ kúrò bẹ́ẹ̀ yẹn, ẹ kúrò bí báyìí. Ẹ dúró, ẹ dúró, ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn díẹ̀.
Ẹ ṣiṣẹ́ yìí báyìí. Kí ló dé tí àtúntò wà báyìí náà? Ẹ tún sí báyìí. Ẹ ṣiṣẹ́ yìí báyìí. Ṣé mídíà lẹ́yìn? Gbogbo mídíà. Àwọn Yorùbá tàtà. Gbogbo mídíà tó bá kọjá sókè. Ẹ má kọjá sókè yìí. Ó ti wà ókè báyìí. Ẹ fi bẹ̀rẹ̀ yẹ̀ bẹ́yẹn. Báyìí sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀gbọ́n bọ̀ ní sùúrù. Ọ̀yà. Gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá tàtà. Bàbá sí jáde bọ̀ báyìí. Torí pé bàbá ti respect wa, ẹ jẹ́ ká respect bàbá, ẹ jẹ́ ká súnmọ́ yìí. Bàbá ti respect wa, bàbá yìí wọ́n lọ jí wọn lójú ọ̀run ní. Ẹ jẹ́ ká sún sẹ́yìn, ẹ jẹ́ ká sún sẹ́yìn, ẹ jẹ́ ká sún sẹ́yìn, ẹ jẹ́ ká sún sẹ́yìn. Bàbá tó ń bọ̀ báyìí, wọ́n ti lọ sí bàbá wa. Ẹ jẹ́ ká sún sẹ́yìn.
Àwọn tó wà nínú bọ́ọ̀sì yẹn, ẹyẹ kó kúrò, ẹyẹ kó kúrò, tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí kárí bí.
Ok, bàbá ti ń bọ̀.
Kábíyèsí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìgbòho! Ìgbòho! Ṣé ẹ rí pé bí ẹ ti wá débí nítorí respect bàbá ni fún ẹgbẹ́ tí a ń yàn ẹ jáde bẹ̀rẹ̀. Ẹ tẹ́ ẹ sọ́ọ̀sì yẹn ní bàbá ó ṣàdúrà fún àwọn ọ̀dọ́ àti ìjẹ́. A kàn ní ọ̀rọ̀ bíi méjì sí mẹ́ta tá a fẹ́ bá bàbá wa sọ. Torí ẹ̀ ló kí á dé bíbá. Kábíyèsí o, àti bàbá wa, Ọlọ́run jẹ́ kí èmi yóò gùn fún wa. Ẹ ti dàgbà, ẹ̀ ní dàgbà yà. Ẹ gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọba ni ẹba lórí gbogbo nǹkan ni. Ẹ̀yin ni bàbá tiwa, àwọn ọmọ gómìnà kankan, àwọn ọmọ ààrẹ kankan. Ṣùgbọ́n ìjẹ́ ẹjí ọba tẹ́ ẹ bá láwa lórí, ẹ̀yin làwa mọ̀. A sì nígbàgbọ́ wípé ọba aláṣẹ ni yín, àṣẹ ń bẹ lẹ́nu yín. Torí ẹ̀ la fi wá kó ọ̀rọ̀ wa síwájú yín. Nítorí wípé wọ́n ti sọ ọmọ Yorùbá, wọ́n ti sọ wá di ẹrú. Ọmọ aládé ni wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa, tẹ́ ẹ jẹ́ ọba, gbogbo yín náà lẹ mọ̀. Tí a bá ń sọ, tá a bá ń kà ní méní méjì mẹ́ta, ẹ rí i pé lẹ́nu tó mẹ́ta àwọn wa wọ́n wá bá olóyè tí Sunday Igboho ó sà. Wọ́n ní àwọn wá ka mọ́lé lóru láago kan òru, wọ́n wá jalè, wọ́n wá di ọba ba lórí nǹkan. Ó rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní Chief Sunday Igboho wanted ni. Kí ló dé tó fi jẹ́ wanted? Kí ló dé tó fi jẹ́ wanted? Fún di eléyìí, afẹ́jẹ́ ni bàbá wa kì í sọ̀rọ̀ nìkan à ń lọ. Bàbá wa dọ̀dọ̀ wọn. Nítorí pé àwa kó ọ̀rọ̀ ilé yìí lọ́wọ́. Nítorí pé ẹ̀yin lẹ súnmọ́ wa. Nítorí pé tí sóbì ọba dègbò, olùgbọ̀ndẹ̀ wọn là ń dé sí. Now, kí ni afẹ́kẹ́ bá wa sọ fún ìjọba wípé láàrin ọjọ́ 7 kí wọ́n yí ohun wọn padà?
Ọjọ́ 3, ọjọ́ 3.
Ọjọ́ 7 kí wọ́n yí ohun wọn padà pé Ìgbòho ṣe wanted. Ó ṣe ní Ìgbòho láàrin ọjọ́ 7 afún àjọ DSS ní gbèdéke ọjọ́ 7 pé àwọn yìí sí ìjọba àpapọ̀, bàbá Olúbàdàn, kẹ́ ẹ sọ fún wa pé kí wọ́n yí ohun padà pé Ìgbòho kìí ṣe wanted mọ́.
Kán release àwọn èèyàn wa.
Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn èèyàn wa tó wà látìmọ́lé wọn, a fún wọn ní ọjọ́ 7 láti tí wọ́n fi release gbogbo wọn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n pa èèyàn àdòdó àti àáfàá kan. À ń béèrè ìdájọ́ òdodo láti lè jẹ́ wípé ẹni tó pa àdòdó àti àáfàá kí wọ́n mú ojú hàn, kí wọ́n fún ọba ẹjọ́ kí ìdájọ́ òdodo Pósì kí ìdájọ́ òdodo kó wáyé lórí ẹ̀ láàrin ọjọ́ 7. Ẹlẹ́ẹ̀kẹrin, property Chief Sunday Igboho tí wọ́n bàjẹ́ lọ́nà àìtọ́, à ń demand for compensation. Ìjọba àpapọ̀ wọ́n gbọ́dọ̀ compensate láti jẹ́ wípé tí wọ́n fún ní owó gbàmọ́bínú tí gbogbo property tó bàjẹ́. A fún ìjọba àpapọ̀, ara yín sí ìjọba àpapọ̀ láàrin ọjọ́ 7 tí wọ́n sọ ọgbọ́n tá a sọ yìí. Tí wọn ò bá ṣe,
Àwọn tí wọ́n pa lọ́jọ́ ta.
Àwọn náà
Àwọn tó pa lọ́jọ́ ta náà.
Àbẹ̀rù ọlọ́pàá mọ́, àbẹ̀rù sójà mọ́, àbẹ̀rù àti sú Nàìjíríà. Mọ à ń sọ̀rọ̀ lórúkọ 60 million Yorùbá. Tí DSS bá lè pa 60 million Yorùbá lẹ́ẹ̀kan náà, wọ́n máa bọ̀. Tí DSS bá lè pé 60 million tó bá níbi tí wọ́n kọ̀ wọ́n sí lọ́wọ́ yìí.
Àwọn méjì ẹjọ́.
Ẹsẹ̀ mọ̀dé ẹjọ́ nítorí dìmáàdì wa tá a fẹ́ tá a fẹ́ ìjọba ọlọ́pàá ti kábíyèsí o.
Ẹjọ́, ẹjọ́ sá, ẹjọ́ sá, ẹjọ́ sá.
Kábíyèsí bàbá mi, ẹ pẹ́ fún wa, ìlú ọlọ́gbọ̀n, àfẹ́ ogun nílẹ̀ Yorùbá. Nǹkan tá dáwò, a mọ̀ pé lẹ́yìn bàbá wa kù sí. Nǹkan tá ṣe kò dáa. Kí ló dé tí ò wá ní ojúmọmọ pẹ̀lú àtọ́wù? Wọ́n gba almost ₦500 million property, wọ́n bàjẹ́. Wọ́n pa èèyàn méjì sínú lóṣù Sunday Igboho. Wọ́n dẹ̀ gbé òkú wọn lọ. Kí ló dé wọ́n pààyàn tó tún gbé òkú wọn lọ? Gbogbo àwọn tí wọ́n kó tí wọ́n rìlíìsì wọn. Àfẹ́ ogun nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ dìde sí ọ̀rọ̀. Gbogbo àwọn tí wọ́n kó àní owó lọ́wọ́, ẹ bá wa gbà wọ́n jáde. Àdẹ̀ ní lọ́yà, ẹ̀yin bàbá wa, a fa ọ̀rọ̀ yìí lé lọ́wọ́, ẹ bá wa gbà wọ́n jáde. Tí wọ́n bá ti fẹ́ ogun, àwọn tí wọ́n kó ní Ọjọ́ta tí wọ́n rìlíìsì wọn.
Wọ́n pa èèyàn méjì, ọkùnrin kan, obìnrin kan. Ọkùnrin méjì, èèyàn méjì, èèyàn méjì lọ pa wọn.
Àwọn tó kọ́ lọ́jọ́ta, wọ́n rìlíìsì wọn. Àwọn tó kọ́ nílẹ̀ bàbá ti Sunday Igboho, wọ́n rìlíìsì wọn. Bàbá ti Sunday Igboho kò sí ọ̀daràn. Kí ló dé tí wọ́n di ìpínlẹ̀ rẹ̀ wọ́n pè? Kí ló dé bẹ́ẹ̀?
Ikú bàbá yẹn yẹ. Ẹ̀fọ́ máa jọ.
Kí bàbá sọ̀rọ̀.
Ìjà wèrè tó jà, ìjà wèrè wọlé sọ̀rọ̀. Ṣé dandan ní kí gbogbo yín sọ̀rọ̀ ni?
Ìlú Ìbàdàn, nítorí pé ẹ̀yin àgbà pàwọ́ wípé àgbà òkè wà lọ́jà. Bí àtẹ̀ bí ẹ ṣe jẹ́ bí olórí gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀yin là á mọ̀ wípé àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá ní Ìbàdàn bì. Kábíyèsí, nígbà tí àwọn Yorùbá, àwọn ọ̀dọ́ sọ pé àwọn fẹ́ tú síta, àgbà kan forí korí wípé tí àwọn ọ̀dọ́ bá tú síta,
Àgbọ̀ndẹ̀ sọ sọ́rọ́ sókè.
Let's go. Let's go.
Ó wà lára wa ní journalist. Lọ take it.
Okay.
Wọ́n ní wọ́n ti fi wọ́n sí cell underground. Gbogbo wa la sì mọ̀ wípé anybody tó bá ti fi sí underground. Náà Nàìjíríà ti ń fi Chief Sunday Igboho. Chief Sunday Igboho. Chief Sunday Igboho. Wọ́n pa wá. Wọ́n fi pápá àwọn ìyàwó àtàwọn àbúrò wa lò. Wọ́n ti gbọ́, ó fẹ́ gbé wa wá. Ó ní òun ò fẹ́. Ẹjọ́, ẹ má bínú kábíyèsí. Kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn? Àti ìgbà tí a ní káàkiri àwọn òbí bẹ́ẹ̀ àṣẹ rally nílùú Ìbàdàn, àṣẹ lóńdó.
Lọ́balọ́ba láti fi jà fún ọmọ Yorùbá lápapọ̀. Nítorí pé kí ni wọ́n tó wà lẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. A rí pé ó ti kọjá ń tà lè sọ pé ká fojú lásán mú. Wọn wá kọ́ ọba ládéládé mọ́, wọn kọ́ wọlé mọ́. Ṣùgbọ́n lóde òṣèlú gbogbo lọ́dọ̀ wọn.
Wọ́n ní àgbà kìíní àgbàdàgbàdàgbà ni. Wọ́n ní àgbà kìíní àgbàdàgbàdà. Àgbà kẹta ní àtàyédáyé.
Kábíyèsí gẹ́gẹ́ bí bàbá wọ́n ní jẹ́ ìgbọ́n tí wọ́n sọ. Kábíyèsí gẹ́gẹ́ bí bàbá, gbogbo yín ọmọ kábíyèsí lẹ jẹ́. Gbogbo ẹni tó bá wà ń Ìbàdàn pátápátá, ó wá láti Ìbàdàn ní o, ó wá láti Ọ̀yọ́ ní o, ó wá láti Ifẹ̀ ní o, Ògbómọ̀ṣọ́ ní o, Èkó ní o, Ògùn ní o, wọ́n ní ọmọ kábíyèsí gbogbo yín jẹ́. Abẹ́ Olúbàdàn ní kálukú yín wà. Bàbá ní kí n sọ fún yín pé Ìgbòho kìí ṣe ẹni tí àwọn ò mọ̀. Bàbá ní kí n sọ fún yín wípé ọmọ kábíyèsí òní Sunday Ìgbòho jẹ́. Ṣe pé ẹ nígbà tí àwọn èèyàn wọlé wípé ká bá yín pé bàbá òun la fi lọ sí bàbá lójú oorun. Ẹ̀yin náà sì dàgbà lágbára Ọlọ́run. N91, N92, N93, ẹ̀yin tí bàbá fẹ́ẹ́ sọ tó kọ́ lọ́rùn. Èèyàn máa dàgbà kó fresh kó mọ ìdàgbà. Àwọn àti àti wọ́n ṣe fún mi tó ti èyí. Now, bàbá yìí gbogbo tí a ṣe pátápátá làwọn gbọ́, a sì list ẹ̀ sílẹ̀. Bí ẹ bá ṣe kúrò bí nísìnyí, àwọn kábíyèsí lọ́wọ́ kí bàbá ó pè, àá bẹ̀rẹ̀ sí pè wọ́n. Tó ti yẹ yí, báyìí ni gbogbo àwọn tó bá yẹ ká pè àtàwọn olóyè bàbá gan tí wọ́n jẹ́ gbogbo wọn ládọjà, gbogbo wọn lọ́ọ́ máa bẹ̀rẹ̀ sí pè sí tí wọ́n fi brainstorm lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ yìí. Ẹni kí wọ́n bá yín sọ yìí pé kí wọ́n yí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Sunday Igboho padà. Ní agbára náà máa ń gbà gbogbo ẹ̀ lẹ̀, gbogbo ẹ̀ sílẹ̀. Ní agbára Ọlọ́run dáadáa lẹ́ẹ̀mọ́ wọ. Ẹ wà máa lọ.
Àdúrà dáadáa yìí kàrí.
Sallallahu alaihi wasallam.
Olúwa. Ọ̀rẹ́ tó nílẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Àmín. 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 Salihin.
Ẹ máa lọ jẹ́jẹ́.
Tí ó bá sáà ní fi irú ẹ̀gbìn wèrè wọlé.
Nǹkan tá a wá ṣe ni pé
Wọ́n ní ká máa lọ.
Gẹ́gẹ́ bíi pé Kò ń ṣèròyìn mọ́ pé wọ́n declare Chief Sunday Igboho as a wanted.
Wọ́n ní ká fọkàn balẹ̀. Wọ́n ní àwọn tó bá béèrè
A rí pé báwo lẹni tí ó ṣẹ̀ tí òun ṣe Boko Haram, èsè terrorist, èsè bandit, ó ń jà fáwọn èèyàn ẹni, báwo lẹni ṣe declare as a wanted? Àwa fẹ́ kí DSS kan yí ohun yẹn padà pé Ìgbòho, Chief Sunday Igboho kò ń ṣe wanted, ṣùgbọ́n a nígbàgbọ́ wípé Àwọn ọba wa, àwọn ni bàbá tiwa, àwọn ni wọ́n bá lórí tiwa.
Wọ́n ní ọjọ́ 7.
A fún wọn ní respect yẹn láti jẹ́ wípé kó tó di pé ìgbésẹ̀ wọn wáyé, ká kọ́kọ́ wá bá wọn kí wọ́n bá wa ṣàlàyé fún ìjọba. A gbà pé bíi pé intermediary ni wọ́n láàrin àwa àtàwọn ìjọba tó ti eyín yẹn, àárín làwọn wà tí wọ́n á lè gbọ́ ohun tiwa, wọ́n á lè sọ fún àwọn ìjọba wa. Nítorí ta fi wá sọ́dọ̀ Olúbàdàn bíbá yẹn, kí wọ́n sọ pé kí wọ́n yóò wọn padà pé kí Sunday Igboho kò ń ṣe ọmọ tí wọ́n kó, gbogbo àwọn èèyàn wa tó kó, kí wọ́n release wọn within 7 days. Àdìgún tó àdògán tó pa àti àfà, kí wọ́n mú ojú àwọn tó pa wọ́n, kí ìjọba fi hàn, kí wọ́n lè dá ẹjọ́ tó tọ́ àtẹjọ́ tó yẹ fún wọn. Lẹ́yìn ìgbà yẹn, ilé tí wọ́n bàjẹ́, kí wọ́n à ń béèrè fún compensation. Wọ́n gbọ́dọ̀ compensate ọ̀gá wa Chief Sunday Igboho fún pé àwọn wá ba ilé ẹ̀jẹ̀ lọ́nà àìtọ́ láàrin ijọ́ 7. Àìṣe bẹ́ẹ̀, Ogun dé, ọ̀tẹ̀ dé.
Àfikún sà. Afẹ́ká ọmọ Yorùbá, afẹ́ká ronú. This is the period wọ́n gbọ́dọ̀ ronú. This is the period tọmọ Yorùbá gbọ́dọ̀ ronú. Àwọn Fúlàní yìí, wọ́n ti believe àwọn làwọn ní Nàìjíríà. Ẹni ọmọ káàró òjíire tó bá fẹ́ gbórí, tó fẹ́ yà àwọn èèyàn kó lóko ìdókun plan láti pa ni wọ́n máa dúró. Wọ́n ṣe fáwọ́láwọ̀ o, wọ́n ṣe fún Bọ́lá Ìgè o, wọ́n ṣe fábíọ́lá o. A gbọ́dọ̀ fi dìde. Plan tí wọ́n plan wá sọ́dọ̀ Chief Sunday Igboho ọ̀gá wa kò kí ṣe pé láti arrest ẹ o, láti pa ni o. Tí wọ́n bá dẹ̀ ti pa tó, wọ́n sọ pé unknown gunmen. Àsìkò táwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ dìde, ká dìde lórí Chief Sunday Igboho. Ọlọ́run kó àwọn àgbákòlòkọ ẹrú lágbára Ọlọ́run. Ọlọ́run kó àkólòkọ ẹrú. Orúkọ tèmi ní Comrade Ọlọ́lá Lérè, alága ọdẹ láti Ìbàràpá náà.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan-an.
Mo rò pé ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ wọn sọ̀rọ̀ ọ̀yà.
Ó yá, ẹ sọ̀rọ̀.
Ọmọ Yorùbá tàtà.
Ògùn adúláwọ̀ ní bàjẹ́.
Orúkọ tèmi ní Abdulaziz Suleiman. Èyí tí ó jẹ mí lógún jù tí mo kàn fẹ́ sọ, òun náà ni gbogbo àwọn yẹn ti sọ yìí. Ṣùgbọ́n Yorùbá, tá a bá tètè ronú, ká mọ kí là ń ṣe, ká kúrò nídìí ìdò, ká kúrò nídìí erémọdé, ká mọ̀ wípé ó ti tásìkò láti jẹ́ ká dá dúró. N tó bá ti fi lè mú United Kingdom ní London tí wọ́n ju 60 to 60 million lọ, 65 million ní population wọn. Ìran Yorùbá nìkan, tá a bá extract ìran Yorùbá kúrò nínú Nàìjíríà, àti lé ní 70 million Yorùbá nìkan. Káàdì àwọn ẹ̀yà tó kù, kí ló wá dé tó sọ pé àlè dá dúró? Epo wa, kòkó, obì, rọ́bà, gbogbo àwọn nǹkan wọ̀nyí, kò sí nǹkan kan mọ́ tí ó jù mọ́ tá a nídìí tó ju àwọn nǹkan tá a sọ tó jọrọ̀ ajé lọ. Tí a bá sọ pé a ní nǹkan tá a fẹ́ dá dúró, mineral resources wà fún wa tá a lè lò dáadáa. Ṣùgbọ́n ká sọ fún àwọn àgbàlagbà wa tí wọ́n jẹ́ òjẹgúdújẹrá, tí wọ́n ń hùwà bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ọmọ ẹnì kọ̀ọ̀kan, ká sọ fún wọn pé kán jáwọ́ ń bẹ̀. Yorùbá, ilé ti tó lọ.
Ló ti yá ọ. Yorùbá lè sọ.
Tell the public that Kabiyesi will not collect one dime from anybody. Sunday Igboho is a
Ẹ̀gbọ́n, kí lẹ lè rí sọ sí ìwọ́de òní? Kí lẹ lè rí sọ sí ìwọ́de tẹ́ wá ṣe lónìí?
Ah, very peaceful, ó dẹ̀ wà okay. A kò fẹ́ á sọ fún wọn wípé Sunday Igboho kì í ṣe criminal ni, ọ̀gá wa ni, aṣíwájú wa ni, warlord wa nílẹ̀ Yorùbá ni. So bó ṣe rí nìyẹn, that's what I fẹ́ ṣe níbí lè ní àdàbà sọ fún kábíyèsí pé bó wá ṣe nìyẹn.
Ǹjẹ́ ìgbésẹ̀ mi wà tán máa wá ṣe nǹkan tẹ́ ẹ sọ yìí?
Ẹni?
Ṣé ìgbésẹ̀ mi wà tán ẹ fẹ́ gbé tán bá ṣe nǹkan tẹ́ ní kàn ṣe yìí?
Káyọ̀ bá wò nǹkan táwọn lọ́ba lọ́ba máa ṣe ná. Káyọ̀ bá wò nǹkan táwọn lọ́ba lọ́ba máa ṣe ná. Nǹkan táwọn lọ́ba lọ́ba wá ṣe ló máa wá mú nǹkan tó máa fẹ́ wá ṣe jáde.
Ẹ ṣé gan ni.
Yorùbá Nation.
Vanessa! Vanessa!